Kódà náà ẹja mọ̀ kíra wa kú dédé wòyí gbogbo ibi tí a bá wà, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa, gbogbo ibi tí ẹ ti ń wò wá lójú ìwòran Ayogen Media ní òwúrọ̀ tèní. Ẹ kú dédé wòyí, ṣe dáadáa la bá yín. Ẹ káàbọ̀ sórí ètò Talento Rànlọ́, Talento Fàdìde, Talento Gbé Lórí Sókè, Talento ti fẹ́ ṣubú tó fẹ́ ṣubú tó fàdìde tó òjò ṣubú, àbí talento ti ṣubú tó jẹ́ pé ńgbà tó fẹ́ ṣubú kété báyìí ńlọ gbé dìde pẹ̀lú Táíwò Dáramọ́lá ọba àti àmọ́ kí yín lẹ́ẹ̀kan sí, ṣe dáadáa ni mo bá yín. Lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá yín. Nàìjíríà yìí bó ti ń wò ó rí àárí tí a ṣe ń bẹ̀. Lórí ètò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé n tá a máa ń ṣe ni pé ẹnì àwọn tí wọ́n ti ràn yàn lọ́wọ́, tá a ti gbọ́ ń pa wọn, tí wọ́n ti ṣe nǹkan kan ńlá máa ń ṣe tí a máa ń gbé wá lórí ètò yìí pẹ̀lú mi lọ́sàn-án lówùúrọ̀ tèní. Bàbá mi tí wọ́n ń bẹ lọ́dọ̀ wa, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Yàtọ̀ sí pé wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, wọ́n ń ṣe gudugudu méje tó jẹ́ pé irú àwa yìí gan ti jẹ àǹfààní láti ara wọn lọ́pọ̀ gbà. Yàtọ̀ sí pé àwa jẹ àǹfààní látara wọn lọ́pọ̀ gbà, àwọn tí àwọn èèyàn ń sọ tán sọ nípa wọn òun la mú wá sí orí atẹ́gùn ní òwúrọ̀ tèní. Ó dà, ẹ jẹ́ n kí n mọ̀ dènà pẹ̀lú, ẹ jẹ́ n taari bàbá sórí atẹ́gùn, ẹ jẹ́ n dákọ̀ wọn kó tó di pé mo ní kí oníkàn wọn kí wọ́n ó ṣẹ́kàn wọn nípọ̀n. Bá mi ni Apostle Paul Adégòkè Akíndẹ̀jọyè. Bàbá, ẹ káàbọ̀.
Thank you, sir.
Ẹ káàárọ̀. You're welcome.
Thank you, sir.
Gbogbo ọ̀nà ló gbà wá. If you want to speak English, you speak.
Oh,
If you want to speak Yoruba, we'll go along with you.
All right.
Ẹ káàbọ̀ bàbá.
Thank you, sir.
Ẹ ṣeun. Ìbànújẹ́ ò ní bá yín.
Amen.
Bàbá, ẹ bá ń dákọ yín fáwọn ará ilé.
Orúkọ tèmi ni Apostle Paul Adégòkè Akíndẹ̀jọyè.
Bàbá Apostle Paul Adégòkè Akíndẹ̀jọyè tí gbogbo wa ń pè ní bàbá orí òkè ìtúsílẹ̀, àbí?
Yes, sir. Orí òkè àtúnṣe.
Orí òkè àtúnṣe.
Mountain of Solution.
Bàbá orí òkè àtúnṣe nítorí ìjọ Christ Church of Solution Church ni wọ́n ti wá. I mean Christ Garden, ẹnu mi àgọ́, Christ Garden of Solution Church ni wọ́n ti wá, tí gbogbo wa mọ orí òkè wọn sí Solution.
Orí òkè Mountain of Solution.
Mountain of Solution. Ẹ ṣeun bàbá. Ẹ rí pa pé yẹn wá, inú wa dùn.
Ah, bẹ́ẹ̀ sir.
Ó nídìí tá a fi pè yín. Bàbá, ṣe é rántí? Ẹ lè mọ̀ rántí pé nǹkan kan ti ṣẹlẹ̀ rí, ẹ wò dáadáa, ẹ kà á lórí bóyá Facebook àbí nǹkan kan, ẹ máa rántí o. Ìjẹ́rìí ayé ẹni ìjẹ́rìí ọ̀run. Ẹ kà lórí Facebook pé ẹnìkan pé ó sún òun o, òun ò mọ tóun ó ṣe mọ́ o, kíní kan kíní kan o. Fúnra ara yín náà lẹ mú nọ́mbà òun tọ̀hún tẹ́ ẹ sì pé ń tẹ́ ẹ ní ẹ sì fún un pé kó mọ̀ ròpin. Ṣe é rántí?
Irú wọn pọ̀ bẹ́ẹ̀ sà.
Ọ̀kan gbòógì lára àwọn tí wọ́n ṣe tẹ́ ẹ ṣerú ẹ̀ fún ló sọ fún wa táwa fi wá bá yín.
Thank you, sir.
Iṣẹ́ rí a máa tẹ̀lé èèyàn lẹ́yìn tí èèyàn bá ń ṣe é. Bẹ́ẹ̀yàn bá sì ń ṣiṣẹ́ bú náà, a máa tẹ̀lé èèyàn lẹ́yìn ni. Gbogbo ohun tá a bá ń ṣe, á bá ń wájú náà ni. Ọ̀dà bàbá, a cherish iṣẹ́ rẹ̀ yín dáadáa ní gbogbo ibi tá à ń lọ, yàtọ̀ sí pé ijó ìṣiṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́rìí iṣẹ́ yín.
Thank you, sir.
Ṣùgbọ́n báyìí, n tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe ni pé à ń gbọ́ awuyewuye kan nípa ẹ̀rí tó dájú, ẹ̀rí tó dájú, ẹ̀rí tó dájú. A kàn fẹ́ kẹ́ ẹ bá wa yànnà náà díẹ̀ ń bẹ̀ mú bọ̀ o. Torí béèyàn bá ń wá ẹ̀rí tó dájú báyìí, béèyàn bá gba, béèyàn bá lọ léèwé, tó lọ léèwé, lọ léèwé, lọ léèwé, tí ò padà lẹ́rìí kankan, bí ìgbà tó kàn lọ lásán náà ni. Béèyàn bá sì kọ́ṣẹ́ náà tí ò lẹ́rìí kankan pé àwọn mọṣẹ́ kọ́ṣẹ́ mọṣẹ́, bí ìgbà tó kọ́ṣẹ́ lásán náà ni. Kí ni tó bí ẹ̀rí tó dájú yìí?
Ẹ̀rí tó dájú a mú jáde láti inú ìran tá a rí nípa ìsìn tọ́lọ́run ní ká máa ṣe every October of every year. Náà nínú ìran yẹn a rí pé àwọn èèyàn pọ̀ sórí pápá yẹn, ẹni tó ń méso, eléyìí tó ń móyin, eléyìí tó ń mú àgbọn, eléyìí tó ń mú apple, eléyìí tó ń mú ọ̀pẹ̀ òyìnbó, eléyìí tó ń mú pawpaw. Then we got the inspiration that surely God wants people to have sure testimony.
Sure testimony.
Yes, sir.
Pé ah, mo rí nǹkan gbámú, ẹ̀rí mi rèé.
Bẹ́ẹ̀ sir.
Ọ̀dà òun lẹ ti gbọ́ ẹ̀yìn ara ilé, ẹ̀rí tó dájú. Wọ́n padà fún bàbá Bàbá apostle wa, wọ́n fún wọn láàyè dáadáa tí wọ́n yànnà náà fún wa dáadáa, tí wọ́n mú wa wọnú Bíbélì ní kòǹkòdò. Ṣùgbọ́n kó tó di pé a lọ bẹ̀, ẹja àjọ dókè lọ́nà, ẹja forin káfíṣara dédé. Ọ̀dà bàbá, ẹ káàbọ̀ padà.
Thank you, sir.
Ẹ̀rí tó dájú yìí, ọjọ́ wo ni ó bẹ̀rẹ̀ tá a mọ̀ gba ẹ̀rí tó dájú yìí pẹ̀lú agbára àdúrà? Ẹ mọ̀ gbọ́ o bàbá, ẹ má bínú. Àwọn wo láàjọ fi agbára àdúrà gba ẹ̀rí tó dájú, àtàkókò wo àti bo ńlá ti gbà?
Oh, thank you very much, sir.
You welcome, sir.
Ah, ẹ̀rí tó dájú yẹn, ìsìn ni tá a gbé kalẹ̀. Àkọlé rẹ̀ ni ẹ̀rí tó dájú. So, and the program is meant for everybody, everyone, men and women, old and young. Ó máa wáyé ní ọjọ́ 16 sí ọjọ́ 19, ìyẹn nínú ọ̀sẹ̀ tá a wà yìí, nínú oṣù tá a wà yìí, lórí òkè àtúnṣe, Mountain of Solution, in between the hours 8:30 a.m. to 12 p.m. in the afternoon.
Àfẹ̀mọ́jú lèèyàn ń gbẹ̀rí.
Bẹ́ẹ̀ ni sà. Àwọn tó dẹ̀ máa wà ń bẹ̀ lọ́jọ́ yẹn náà ni Reverend Henry Ọlájídé from Prevailers Dominion. Then àwọn olórin ọjọ́ yẹn ni Engineer Busayo. Then Mama Jubejube, Sister Elizabeth Omoruyi. Then myself will be here there also.
Bàbá orí òkè.
Bẹ́ẹ̀ kò kárí ìpínlẹ̀ rẹ̀ ní Kristi Jésù. Because ó ní tí a bá ń wádìí wa lónìí, iṣẹ́ tá a rí lára ọkùnrin abirùn bó ṣe di alára dídá ṣáṣá, ó ní kó yé eyín pé nípasẹ̀ orúkọ Jésù, ẹ̀yin tí ẹ mú tí ẹ kàn máa gbélé fún ló fi di alára dídá ṣáṣá. There is nothing we can do without his involvement.
Christ. Ó dà bàbá, kò kárí rẹ̀ ní Kristi Jésù.
Bẹ́ẹ̀ ni sà.
Pé gbogbo ohun tá a bá ń ṣe, ká ti mọ̀ pé ó ní láti lọ́wọ́ ń pa rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ń bọ̀ ní ọ̀la ni ó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀.
Bàbá ń bọ̀, kí ni àwọn tá a mú dání? Torí inú ìran tẹ̀yìn rí bíi apple, bí àwọn nǹkan kan, èso, ṣé àmọ́ èso dání ni àbí ọkàn wa là ń bọ̀ wá fi mú ẹ̀rí?
Oh, thank you very much, sir. You know, God speaks proverbially. Àwọn èso, àwọn táyàrí táwọn èèyàn mú lórí pápá yẹn túmọ̀ sí God's blessings in different categories, in different form. Aha. Bí ó ní whatsoever you desire. That ìyẹn ni pé ìtọ́ kan ẹnì kọ̀ọ̀kan pòǹgbẹ fún, òun lẹ́nì kọ̀ọ̀kan mú lórí pápá yẹn. Ẹlòmíì ó lè jọmọ, ó lè jóyún, ó lè jọkọ, ó lè jọ́nà àbáyọ, ó lè jẹ́ to secure a visa to travelling out. It can be to have a building, to become a landlord, a landlady.
Pé ọlọ́la ṣá àṣà gbẹ́rì òun pé mo gbà á mú.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ á gbà mú.
Mo dì í mú dáadáa.
Jésù gan ti yọ̀ǹda ẹ̀ already. Ó kàn dúró. So kò sí pé a máa méso wá tàbí a máa mú anything, ká kàn wá pẹ̀lú ìgbàgbọ́.
Pẹ̀lú ìgbàgbọ́. Ọ̀dà òun láti gbọ́ yìí, ẹja wá pẹ̀lú ìgbàgbọ́ wa láti wá di ẹ̀rí tó dájú mú ní ọ̀la. Bàbá, ẹ jẹ́ n kúrò lórí ẹ̀.
Okay, sir.
Oore tẹ́ ń ṣe yìí, béèyàn bá ń ṣoore, a máa nídìí. Béèyàn bá ń ṣèkà, a máa nídìí náà. Kò sí ní téèyàn ṣe tí ò nídìí.
Amen.
Kí làwọn ń tọ́ fà á tẹ́ ẹ fi ṣoore? Ẹ má gbọ́ o bàbá, tẹ́ ẹ fi yàn láàyè yò pé ó yẹ kí n mọ̀ ṣoore àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ àti rẹ́ nìkan tó yẹ pé ó ṣe yín lóore tó yẹ pé ah, yàtọ̀ sí Jésù, yàtọ̀ sọ́lọ́run o, pé ah, ọmọkùnrin n tó ṣe fún mi, ń wò mọ̀ pé ó lè ṣe fún mi? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ìtókẹ́yìn rẹ̀, ǹjẹ́ ẹ ti rí orí kan tẹ́ ẹ ṣe rí tó tẹ́ ẹ wá wò pé ah, bá sì mọ̀ kí n mọ̀ ṣòro tó fẹ́ búyàn lọ́wọ́ díẹ̀? Ìbéèrè mẹ́ta mo béèrè.
Thank you very much, sir.
Welcome.
Then, ṣíṣe oore, I got that one from my mother. Because while my mother was alive, wọn kì í ti ilẹ̀kùn wọn. Wọn àdẹ̀ kì í ti kọ́bọ̀dù oúnjẹ.
Tirúwá tògìrì wá.
Irú wa gan gbà yẹn, inú máa ń bí wa pé
Bẹ́ẹ̀ ni.
So màmá máa sọ pé ẹlòmíì lè máa kọjá lọ kébi máa pa, pé tó bá yà, tó bá ṣí cupboard, ó lè rí gààrí kó mu, ó lè rẹ́bà kó bubẹ̀. Mo rọ́jọ́ tí màmá ti ṣe bẹ̀ lọ́jọ́ kan rí tó tán lọ́jọ́ yẹn.
Ọlọ́run o.
Not more than 10, 15 times. Then myself in particular, far from that, mo rí wípé when I learned that one from, ebi ti pa mí rí. Ẹ̀hẹ́n, mo ti wà láì láṣọ rí. Ẹ̀hẹ́n, so mo ti experience kéèyàn wà kó má rí ilé gbérí, kó máa sùn kiri. Then mo dẹ̀ ti jẹun káàkiri ilé kọ̀ọ̀kan rí nígbà tí ò sí nǹkan kan.
Káàkiri rí.
So mo believe pé if I could, during that period, pé àwọn kan náà máa wà now, yẹ pé at least 1,000, 2,000 ago cup rice kan can be of nice thing to them. So that was just the conclusion.
Ok, ẹ ṣeun. Èyí tó tún wá dà bẹ́ẹ̀ ni pé ìjà àti rẹ́ni tó ṣe yín lóore tó tẹ́ pé ẹ rò ẹ ti sọ náà pé ẹ ti sùn kiri rí o, ẹ ti ṣe ẹ jẹ́ ti iṣẹ́ lè rántí oore kan.
Ah, right. Oh yeah, there are many. My first car was given to me by a man, a couple, 2014 on the 1 of March.
Lọ́fẹ̀ẹ́.
Then I was in Lagos, yẹ pé mi ò rówó ilé san for 6 months.
Jesus.
A man came to me and gave me self-contained apartment.
Free.
Free.
Jesus.
So if I could
think of all this.
All those things, I think I believe I should be of help to some people in my own little capacity.
All right. Èyí tó tún dà bẹ́ẹ̀ tí mo béèrè kẹ́yìn ni pé ǹjẹ́ ẹ ti ṣoore kan rí tó yẹ pé ẹ wá èèyàn wá ń dàbí ìgbà téèyàn regret pé I know tí n bá mọ̀ yín ní sórí ìfà.
Ẹ ṣe mọ̀, ó normal náà kéèyàn ṣoore káwọn kan fi bí sán.
Ẹ rántí kankan tó mú yín léegun ara dáadáa? Ẹ má dà ọkọ ẹ kàn ṣáà wò, ẹ mo ṣe kinní kan fẹ́ nìkan.
Ẹ ah, ó wà. Mo rẹ́ni tí mo dúró fún 600,000.
Lágọ̀ọ́ ọlọ́pàá. Nǹkan wá dé.
Nǹkan wá dé. Máa yẹn dẹ̀ sọ fún mi pé kí n má dúró fún o pé Mi ò mọ̀ mọ́, mo ní mo mọ̀.
Ó parí ẹ.
Later ló wá sá lọ.
Ẹ ń dúró láìsí Jésù.
So area commander wa ní kán wá gbé mi wá, calling the man. Man yẹn ṣe bó ń sì sọ fún mi. But the man said the area commander should leave me. Pé òun kàn fẹ́ kí n mọ̀ pé èèyàn nìyẹn o.
Wọ́n lẹ́tí gbọ́ àyìn ara lé gẹ́gẹ́ bá a ti mọ̀ sọ pé n tó o bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ní lọ́la. Bó o bá ràn yàn lọ́wọ́, ayé ò sọ, bó o sì ṣe bí náà, ayé ò sọ. Òun láti ń sọ nípa bàbá mi Adégòkè, bàbá Apostle Paul Adégòkè yìí. N tí mo mọ̀ dájúdájú ni kì í ṣe pé wọ́n ní wọ́n pé bàbá yìí ó rí lórí Facebook ni. Àpẹẹrẹ tí mo sì lè fa ń tàn jáde ni pé ayé ti sún mi o, wọn mọ tí wọn rò mọ́ o, kìnìkan kìnìkan. Ńbẹ̀ náà wọ́n ti mú nọ́mbà rẹ̀ tí wọ́n sì pè òun tọ̀ òun gbajúgbajà gbajúmọ̀ náà ni ẹ̀ ń tẹ́ ẹ̀ mọ̀ tó yẹ pé àwọn ni ò jẹ́ kí ẹ̀mí rẹ̀ bọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tọ́lọ́run ọba mi fún yín, torí ọ̀pọ̀ èèyàn ni Ọlọ́run ọba mi fún láǹfààní àti ṣoore, ṣùgbọ́n wọn ò ní ọkàn àti ṣe. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ní ọkàn àti ṣe, ṣùgbọ́n wọn ò ní àǹfààní torí pé kò sí tí wọ́n lè fi ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ méjèèjì tó kó fún yín. Ẹ láǹfààní, ẹ sì tún ní ọkàn àti ṣe. Bàbá, ká má bàa lọ ń wo ná, ó kù bí ìṣẹ́jú mélòó kan tá a fi kúrò lórí ètò. Ìmọ̀ràn wo lẹ ní fáwọn tí wọ́n láǹfààní àti ṣoore ṣùgbọ́n tọkàn wọn lè díngí pé wọn ò ní ṣe é, ẹnìkan lágbájá tí mo ṣoore fún lọ́jọ́ tó ti fojú mi gógì, wọn ò wá ní ṣe kankan mọ́? Ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ìmọ̀ràn méjì ló wà fún àwọn kan tán ń ṣe àti fún àwọn kan tán lágbára láti ṣe ṣùgbọ́n tán fẹ́ ṣe because of what people might have done. Bíbélì náà sọ pé ẹ má ṣe jẹ́ kí agara dá wa láti máa ṣoore, nítorí pé a ó kà bí àkókò bá dé, bí a kò bá ṣàárẹ̀. Èèyàn máa ń ka ọ̀rẹ́ ẹni tí mo fún 4,000 tó fi sanwó degree, tó yẹ 4 years later ó fún mi 30,000 nínú ọ̀sẹ̀ tí mi ò rí owó ewúrẹ́ òkú ìyá mi san.
Owó. Ẹ̀ka orí yín nù.
Mo ka oore 4 years after. So my ìmọ̀ràn ni pé they should not stop. They should just continue doing good. Bíbélì sọ̀rọ̀ kan nínú ìwé Hebrew 13:16. Ó ní láti máa ṣoore àti láti máa pín fún ni.
Ó ní ká má ṣe gbàgbé nítorí irú àwọn ẹbọ wọn ni inú Ọlọ́run dùn sí.
Ló ń sọ sí.
So téèyàn bá ti ń ṣe irú ẹ̀, inú Ọlọ́run máa máa dùn sí ẹni yẹn. Inú Ọlọ́run máa máa dùn sí nǹkan tó ń ṣe yẹn. So inú máa máa bí èṣù, inú máa máa bí ọ̀tá bẹ́ẹ̀, kò sí nǹkan lè ṣe. Because Bíbélì sọ wípé Ọlọ́run kì yóò ran ènìyàn búburú lọ́wọ́, bẹ́ẹ̀ yẹn kì yóò fi olódodo sílẹ̀. So that's just my ìmọ̀ràn. Then àwọn kan wà yẹ pé èèyàn bá ṣoore fún wọn lẹ ilé tí èèyàn ń ṣe yẹn náà máa ń mọ̀. Ẹyọ kan tí èèyàn bá ṣe yẹn náà máa dì mú. Wọ́n á fẹ́ nìyẹn lẹ̀, wọ́n á sá, wọ́n lè má kí mọ́, wọ́n á máa show attitude. So ìmọ̀ràn mi fáwọn yẹn náà ni pé ká má ṣe yẹn mọ́. They should just believe pé ẹni tó ń ṣe ń gbà kan tí ò ṣe mọ́, A ó ní reasons.
Tí ò ṣe mọ́.
Aha, that's just that.
Ẹ ṣeun bàbá, ìbànújẹ́ ní báyìí. Ara lé ọ̀lẹ́ ti gbọ́ yìí, kí n má bàa lọ ní wọ̀nà, ẹ jẹ́ ń dárúkọ bàbá lẹ́ẹ̀kan sí kí n lè fún bàbá láǹfààní láti kúrò lórí ètò ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé wọ́n lọ, wọ́n tún ń pẹnu lu ètò ẹ̀rí tó dájú tí yóò bẹ̀rẹ̀ lọ́la, the Harvest of Miracle, the sure testimony.
Ẹ̀rí tó dájú, Harvest of Miracle. Sure testimony.
The sure testimony tó máa bẹ̀rẹ̀ ní ọ̀la. Wọ́n fẹ́ kí bàbá kí wọ́n bá ń dá ọkọ̀ ibi tí ó ti ṣẹlẹ̀ gangan.
Okay. Ah, ibi tí Harvest of Miracle ìsìn yẹn ti máa wáyé ní kìlómítà 4 Ondo along Ìrìn Òkè Igbó Express Road, Select Junction, Road C nínú Pélémbẹ̀ yẹn ni. Kò tiẹ̀ ṣòro mà tí yẹn bá ń bọ̀ láti fẹ́ garage.
Tẹ́ bá ti wọ̀, Tẹ́ bá ti ń bọ̀ láti fẹ́ garage, tẹ́ bá ti dé Pélé, ẹ̀ yà wọlé báyìí.
Tẹ́ bá ti bọ̀, ẹ sọ pé ẹ lọ Select Junction, ẹ wọnú ilé road 6.
Tẹ́ bá ti Road six, ó ti tán.
Tẹ́ bá tiẹ̀ ti wọ inú road àdúgbò yẹn, bèrè Apostle Paul, orí òkè Apostle Paul.
Ó ti tán. Wọ́n ní ibẹ̀ láti ṣe ní ọ̀la. Aago 8:30 àbí?
Bẹ́ẹ̀ ni sà,
Ní ó bẹ̀rẹ̀ ní àárọ̀. Ńgbà a bá sì tètè dé, èèyàn mọ gbẹ̀rí rẹ̀ ní ọba ti gbẹ̀rí rẹ̀ ilé yá. Èèyàn bá ti gbẹ̀rí náà ń lọ ilé náà nù. Tọ́ ìbànújẹ́ ò ní bá wa lágbára Ọlọ́run ọba mi. Òun lẹ ti gbọ́ pẹ̀lú bàbá mi Apostle Paul Adégòkè Akíndẹ̀jọyè, bàbá orí òkè àtúnṣe. Mo gbé wọn wá lé ní Táíwò Dáramọ́lá ló kọ mi. Ọba tí a làwọn èèyàn ń pè mí. 16 lẹ́sìn lé wa, mẹ́jọ ń jagun, mẹ́jọ yòókù ń jẹ́ ẹlẹ́ẹ̀dógún. Àfọ̀njá ni mí, ẹnu dùjú ẹ̀ lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá yín. Ẹ gbọ́ lẹ́nu bàbá wọn ní ẹ mọ̀ yé, ẹ mọ̀ dáwọ́ orí ṣe o, ẹ mọ̀ ṣoore yín dáadáa. Ẹ bí wọ́n bá fi ibi só yín, ẹ tún tù ṣe. Ọlọ́run ọba mi ń bẹ lẹ́yìn àṣọre tí ò dáwọ́ dúró. Ẹ já mọ̀ ṣoore ń gbogbo ìgbà kí ilé ayé wa kó lè dà. Bàbá fi ₦4,000, wọ́n ìgbà 30,000 lẹ́yìn ọdún 4. Ara oore náà ni kò sí bá a bá ṣoore kò gbé. Lágbára Ọlọ́run ọba mi, ìbànújẹ́ ò ní bá yín. Nọ́mbà tẹ́ pè sí lẹ́yìn ètò tẹ́ bá ní tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀ yìí, 08052031588, 08052031588. Ayo Gen Media ni ẹ̀ tí ń wò wá. Ẹ má bá a like ẹ, ẹ share, ẹ comment. Àwa máa ń gbọ́ bá wí o, bẹ́ẹ̀ bá bá wa wí, àá gbọ́ dáadáa. Ní tí ẹ bá sọ, àá kà á sì dá yín lóhùn. Ìbànújẹ́ ò ní bá yín, Ọlọ́run ó wọ̀ ọmọ yín, ó dàbọ̀.